Good afternoon. Here's the world news at a glance on Impact Business Radio, IBR 92.5 FM. First, the headlines. Federal High Court dismisses Nnamdi Kanu's bail plea. Fayemi calls for reorganization of Nigeria and devolution of powers. Edo State Governor promises to revolutionize healthcare system. Another foreign scene, U.S. reports suggest a China Eastern plane crash is intentional. Now the news in detail. I am Toluwale K. Ali. A federal high court in Abuja has refused to admit the leader of the proscribed Indigenous People of Biafra, Nnamdi Kanu, to bail. Justice Binta Nyako, in a ruling, held that since Kanu was earlier granted bail in 2017 and jumped the bail, the court must first determine the real reason he jumped the bail before applying for another one. Justice Nyako then dismissed the application for bail. It will be recalled that the court had on April 8 exonerated the federal government on the allegation that the leader of the IPOB was forcefully abducted abroad to stand his trial. The judge who dismissed Kanu's move to challenge the terrorism charge upheld seven counts in the fresh charge filed by the federal government against the IPOB leader. The governor of Ekiti State, Kayode Fayemi, has called for the reorganization of Nigeria to correct the challenges facing the country. He also reaffirmed his stance that Nigeria needs an all-round reset necessary for national rebirth, considering its challenge intellectual. Fayemi, who admitted that reforming a political system is a permanent work in progress, said that Nigeria does not need a makeshift and short-term approach, which will only resolve some immediate problems for a season. He said greater attention should be placed on issues such as strengthening the local government system, devolution of more powers over internal security, decentralization of the polity, and the adoption of fiscal federalism, which will be fair to all. Reopened. The Academic Staff Union of Universities, ASUU, has urged the Economic and Financial Crimes Commission to pay attention to the administration of the Integrated Payroll and Personnel Information System, IPPIS, managed by the Accountant General of the Federation, AGF Ahmed Idris. This follows the arrest of the AGF by the Economic and Financial Crimes Commission, EFCC, over alleged 80 billion naira fraud. The chairperson of ASUU, Federal University Otuoke, Socrates Ebo, who made the call in a statement in Yenagoa, Bayelsa State, while reacting to the arrest of the AGF, said it is no longer news that both the Auditor General of the Federation and the head of service had separately decried the corruption in IPPIS. The Joint Admissions and Matriculation Board, JAMB, has warned candidates in the just concluded 2022 Unified Tertiary Matriculation Examination and other stakeholders to be wary of activities of fraudsters who are making false claims of errors in the scoring of candidates in the 2022 UTME. In a statement by its Director of Public Relations, Fabian Benjamin, the board stated that the exam is a computer-based test that is scored electronically with no human mediation whatsoever. Benjamin noted that the board has no plans to conduct another UTME for the 2022 session. He described the report as false, mischievous and misleading, adding that they were crafted out of the frustration and inability of fraudsters to dupe unsuspecting candidates owing to the board that had put in place to protect candidates.
The governor of Edo State, Godwin Obaseki, has said his administration is revolutionizing the healthcare sector, pursuing a holistic decentralization of the system and upgrading primary healthcare centers, equipping them with world-class equipment and manpower to guarantee the delivery of efficient, affordable and quality healthcare services to Edo people. Obaseki disclosed this at an appreciation dinner in Benin City for home-based medical doctors, scientists and medical and non-medical volunteers who participated in the just concluded free medical outreach organized in partnership with the Association of Nigerian Physicians in Americas, ANPA. During the medical mission, the medical professionals offered free specialized healthcare services to the people of Edo State, with over 5,000 Edo residents benefiting from the free surgical intervention and treatments for heart, kidney, eye and other ailments. The governor, who said the COVID-19 outbreak exposed the weaknesses in global health systems, assured that his government is focused on fixing the healthcare system in Edo State while ensuring sustained investment to rebuild the sector. On the foreign scene, flight data has indicated that a China Eastern Airline plane that crashed in the month of March was intentionally put into a nosedive. This is according to a report reviewed by the United States of America. So far, investigators have not found any mechanical or technical fault with the jet, citing a preliminary assessment by U.S. officials. The Boeing 737-800 was flying between the southern Chinese cities of Kunming and Guangzhou when it crashed. It will be recalled that all 132 passengers and crew on board the plane died in the crash. To end the news, another look at the major items. Federal High Court dismisses Nnamdi Kanu's bail plea. Fayemi calls for reorganization of Nigeria and devolution of powers. Edo State Governor promises to revolutionize healthcare system. And on the foreign scene, U.S. report suggests China Eastern plane crash is intentional. The news was edited and produced by Feranmi Akinbote. I am Toluwalike Ali. Good afternoon and thanks for listening.
News.
Analysis.
Reports.
And commentaries on the hour.
In your business interest on IBR 92.5 FM.
Your right to know.
This is Impact Business Radio, IBR. We mean business.
Hey, me I dey enjoy this ogbonge station IBR 92.5 wey tanda gidigba for General Gas Area, Akobo, Ibadan. Ayagbayagba yao, e dey enter my body kulele. Ah, no touch am o.
Àmútajérò rèé o, àmútajérò rèé o, rédíò tó halẹ̀ tó milẹ̀ tó tún làpọ́njá. Àmútajérò rèé o, Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate ní General Gas láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe o. Àmútajérò rèé o.
A kú dédé àsìkò yìí, àsìkò bí iṣẹ́ ti ṣe ń lọ. Ìròyìn lérèfé ọ̀sán la mú tọ̀ yín wá láti iléeṣẹ́ rédíò Àmútajérò IBR 92.5 FM Ìbàdàn. Ṣáájú, ẹ jẹ́ á gbọ́ àwọn kókó tó jẹ nínú ìròyìn náà. Ilé ẹjọ́ da ẹjọ́ Nnamdi Kanu nù lórí ẹ̀bẹ̀ rẹ̀ fún ìgbà onídùúró. Fáyẹ̀mí pè fún àtúntò orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àtúpalẹ̀ agbára. Gómìnà ìpínlẹ̀ Èdó ṣe ìlérí láti ṣe àtúntò tó ń ti ìgbéǹde ètò ìlera ìpínlẹ̀ náà. Nílẹ̀ òkèèrè, àbájáde ìwádìí ilẹ̀ Amẹ́ríkà kan fi jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú òfurufú torílẹ̀-èdè China Lè jẹ́ èyí tí wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kó wáyé. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́, Akíntáyọ̀ Oríṣọ̀gá lóníròyìn yín. Ilé ẹjọ́ gíga kan tó ń jókòó ní ìlú Àbújá ó ní ó ti kọ̀ láti gbọ́ ẹjọ́ èyí tí olórí ikọ̀ IPOB Nnamdi Kanu tí ó pè fún gbígba onídùúró rẹ̀. Níbi ìdájọ́ rẹ̀ lónìí, adájọ́ Binta Nyako ló jẹ́ kó dé mọ̀ pé Nnamdi Kanu òun ni wọ́n ti gbé onídùúró rẹ̀ ní ọdún 2017, tó sì jẹ́ pé ó sá tí kò sì ṣe ìbámu pẹ̀lú àwọn ìlànà àtọ̀ lórí ìgbónídùúró ọ̀hún, èyí tí wọ́n jẹ́ kó dé mọ̀ pé ó ṣeé ṣe láti ṣe irúfẹ́ ìwà yìí tó máa tún gbé onídùúró rẹ̀. Adájọ́ Nyako òun ló dá ẹjọ́ ọ̀hún náà tíketíke níbi àti ṣe mú wá sí ìrántí pé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí ó ní wọ́n jẹ́ kó dé mọ̀ pọ́n yọ kúrò nínú àwọn ẹ̀sùn yìí tí wọ́n fi kan Nnamdi Kanu ń pé ó mọ̀ọ́mọ̀ sá kúrò lórílẹ̀‐èdè lọ sókè òkun lẹ́ni tí ó sì ń gba ìgbẹ́jọ́ lọ́wọ́. Adájọ́ ọ̀hún òun ló jẹ́ kó dé mọ̀ ń pé kò sí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án tó jọ mọ́ ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí, níbi tí wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti gbé àwọn ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ fún Nnamdi Kanu. Gómìnà ti ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí ló ti pè fún àtúntò orílẹ̀-èdè Nàìjíríà láti lè bá mú ojútùú dé bá àwọn ìdojúkọ yìí tí ó ń fojú winá. Èyí ni bó ti ṣe àfẹnumọ́ ọ̀rọ̀ lórí bí ó ti jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà nílò láti ṣe àgbéyẹ̀wò lẹ́kùnrẹ́rẹ́ àwọn ìwà, ìlànà àti ètò rẹ̀ láti lè bá mú ọjọ́ rere àti àfojúsùn rere bá orílẹ̀-èdè yìí. Fáyẹmí tó jẹ́ alága gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ló sọ yìí níbi ìpàdé kan yìí tó ń fi ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ó gbà pé àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìgbọ́nu ètò òṣèlú, ó ní yóò mú kí ojútùú kí ó dé bá àwọn ìdojúkọ rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, jẹ́ kó dé mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kán mọ́ ṣiyèméjì, bẹ́ẹ̀ sì rèé kán mọ́ sọ ìrètí nù lórí àtúnṣe tó ń tì mú gbòòrò orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, ni wọ́n ti rọ àjọ EFCC láti ṣe àbójúwò lórí bí wọ́n ti ṣe ń lo ìlànà IPPIS èyí tí wọ́n fi ń san owó, èyí tí ó jẹ́ pé àgbéyẹ̀wò tó ń tí àmúṣe rẹ̀ wà láti ọwọ́ ẹni tó jẹ́ àyẹ̀wò owó rò ní orílẹ̀-èdè Nàìjíríà, yan ọ̀gbẹ́ni Ahmed Idris. Níbẹ̀ òní ó ti ń jẹ́ kó dé mọ̀ pé lẹ́yìn tí wọ́n ti fi ọwọ́ gan lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn òun kó da owó tó ń lọ ní bílíọ̀nù lọ́nà 80 náírà gba ibòmíì. Alága ẹgbẹ́ ASUU ní ti ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ tó ń bẹ ní Òtún Òkè, ọ̀gbẹ́ni Socrates Ebo, ó ní ó ṣe ìpè ọ̀hún nínú àtẹ̀jáde kan nílùú Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa. Ó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ti ṣe fi ọwọ́ gan ẹni tó jẹ́ akọ̀wé owó àgbà yẹn orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́ni tí wọ́n jẹ́ kó dé mọ̀ pé ó ṣeé ṣe láti jẹ́ pé ọwọ́ rẹ̀ kò mọ́ lóòótọ́ bí wọ́n ti ṣe fẹ̀sùn náà kàn án. Àjọ tó ń rí sí ìdánwò aláṣẹwọlé sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí, JAMB, ló ti ṣe ìkìlọ̀ pé àwọn tí wọ́n bá ti kọ ìdánwò aláṣẹwọlé sí ilé ẹ̀kọ́ gíga tọdún 2022 àti àwọn tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gbèrò lórílẹ̀‐èdè yìí, ó ní kí wọ́n ṣọ́ra ṣe lórí bí wọ́n ti ṣe ń sọ ọ̀rọ̀ káàkiri ní ìfẹ̀sùnkàn pé àwọn àbájáde ìdánwò ọ̀hún ó ní kò péye tó. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro ẹgbẹ́ àjọ ọ̀hún, Fabian Benjamin, ó jẹ́ kó dé mọ̀ ń pé ìdánwò ọ̀hún ni wọ́n ṣe lórí ìtàkùn ayélujára tó ń ti lílo ìmọ̀ ẹ̀rọ ti ayárabíàṣá, léyìí tó sì jẹ́ pé kò sí bọ́wọ́bọ́wọ́ ọmọ ènìyàn kankan bẹ́ẹ̀. Benjamin jẹ́ kó dé mọ̀ pé àjọ ọ̀hún kò gbà lérò láti tún ìdánwò kankan ṣe ní ọdún 2022, tó sì ṣe àpèjúwe àwọn òròyìn ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ní mọ̀ọ́mọ̀ọ́mọ̀ ṣe àwọn ọmọ orílẹ̀-èdè yìí darí. Ó ṣàrọ̀ àwọn èèyàn láti ṣọ́ra ṣe nírúfẹ́ ìròyìn yìí, ajẹ́bẹ̀ wọn yóò fi ná ojú wìnà òfin. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ti jẹ́ kó di mímọ̀ pé ìfojúsùn ìṣèjọba rẹ̀ ní láti ṣe àtúnṣe tó ń ti ìgbéǹde lẹ́kùnrẹ́rẹ́ ní ìgbọnnu tí ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún. Èyí ni wọ́n ti ṣe ń gbà lérò láti ṣe àtúntò láti òkè dé ìsàlẹ̀ láti lè bá gba àwọn irinṣẹ́ yìí tí ó bá ìgbà òde nímú àti lè fi gbàgàgà pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé ní ìgbọnnu tí ètò ìlera. Obaseki ló sọ̀rọ̀ yìí níbi àpèjẹ kan èyí tí wọ́n ṣe fún àwọn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó tó ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti àwọn elétò ìlera míì. Ó jẹ́ kó di mímọ̀ ń pé ètò tí wọ́n gbé kalẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọ títí onímọ̀ ìṣègùn òyìnbó ilẹ̀ Amẹ́ríkà ó ní jẹ́ pé wọ́n ń ṣe láti jẹ́ ìwọ ẹlẹ́yinjú àánú tó ń ti gbéǹde ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé ní bọ́ọ̀ ti ṣe ṣe àyẹ̀wò tó ń ti ìtọ́jú fún àwọn tí kò dín ní 5,000, ó ní yóò mú kí àwọn ẹ̀ka àti ẹ̀yà ara bíi ọkàn, kíndìnrín, ojú àti àwọn nǹkan míì di èyí tí wọ́n gba ìtọ́jú lé lórí.
Wáyé o láti ilẹ̀ òkèèrè, àkọọ́lẹ̀ tí ọkọ̀ ojú òfurufú kan èyí tí wọ́n ṣe lórí ọkọ̀ ojú òfurufú tàpá ìlà oòrùn torílẹ̀-èdè China yìí tí ó jábọ́ ní oṣù kẹta ọdún yìí, òun ló fi hàn pé ó ṣeéṣe kó jẹ́ pé ìkọlù ọ̀hún òní ó mọ̀ọ́mọ̀ wáyé. Èyí ni bọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wọ́n pa àwọn olùwádìí ó ní wọ́n ti yẹ ọ̀rọ̀ náà wò ní fínífíní, tí wọ́n sì rí pé kò sí ìbàjẹ́ kankan tó ń tí kùdìẹ̀kudiẹ lórí ọkọ̀ ojú òfurufú ọ̀hún kó tó gbéra. Ọkọ̀ ojú òfurufú Boeing 737-800 tó ń lọ láti apá gúúsù orílẹ̀-èdè China lọ sí àwọn ìlú bíi Kunming àti Guangzhou ó ní ó mẹ́nu bọlẹ̀ tí ó sì jábọ́, níbi tí wọ́n ti ní pé kò dín ní àwọn 53 èèyàn ò ní wọ́n jọ́rọ̀rùn nípè níbi ìṣẹ̀lẹ̀ náà. Kò ní jù báyìí lọ ní ìròyìn ìlérèfé fún ti sáà yìí. Ẹ tún darapọ̀ mọ́ wa ní déédéé aago 8 tá a mọ̀ mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá sí etí gbọ̀nyìn. Títí dé ìgbà ọ̀hún, Akíntáyọ̀ Oríṣọ̀gá ló mú ìròyìn náà wá sí etí gbọ̀nyìn pẹ̀lú àkójọpọ̀ àti àtúntò látọwọ́ Fẹ́rànmi Akínbọ̀tẹ̀. Ẹ máa yàṣẹ́ o.
Àkókò lọ́ba gbẹ́dọ́gbẹ́dọ́ rédíò amútajérò làgbà tí kọ́ni bá a ṣe lọ́lá, kakọ́ni bówó ṣe wọlé, kálani lọ́yẹ̀ lórí bá a ṣe rí tajé ṣe. Eegun bí èyí sọ̀wọ́n, Impact Business Radio yìí kà mọ̀mọ́ 92.5 lẹ́ẹ̀tì kàn wá nígboro Ìbàdàn lákàlẹ̀ sí. Impact Business Radio yìí ṣàgbà gbogbo wọn. Òdodo làgbà nínú odù nífẹ̀ẹ́.
Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé lẹ́lẹ́dùmarè bàbá òkè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ìwọ ló pèsè fẹ́kù, ló tún pèsè fẹ́ja. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ lọ́wọ́ mi, ọba dákúnyé jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi, Èdùmàrè bàbá jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé o, yé o, yé bàbá lókè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ọba tó pèsè fẹ́ tó tún pèsè fẹ́yẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àṣeyẹ lálákàn ń ṣe pé Èdùmàrè bàbá mímọ́. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àyínlọ àyínbọ̀ òun ṣá lọ́wọ́ yẹnu. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Èdùmàrè bàbá, mo kéde ọ́ o. Iṣẹ́ ọwọ́ mi o.
Tó mi jẹ́ o. Olódùmarè jẹ́ kí iṣẹ́ gbogbo wa tó jẹ́ pé òun náà sọ pé ṣe báyìí.